Ọ̀làǹrẹ̀wájú jí iPhone ọ̀rẹ́ ẹ̀, ó fowó ẹ̀ ta Bet Naija ńìlọrin. Bóyá òwe afàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú ń rí ló bá ọ̀rọ̀ Abubakar Ọ̀làǹrẹ̀wájú, ẹni ọdún 21 tó ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ilé-ẹjọ́ májísrèètì kan nílùú Ìlọrin mu. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó jí iPhone 11 Pro tọ̀rẹ́ ẹ̀ kan, Adéyẹmọ Olúṣẹ́gun gbé. Ó tún fi fóònù náà kó ẹgbẹ̀rún lọ́nà 400 náírà, ₦400,000 lákàǹtì ẹ̀, tó sì lọ́ọ́ fi gbogbo owó ọ̀hún ta tẹ́tẹ́ lórí ayélujára ní tẹ́tẹ́ bá tẹ̀ pátápátá. Gẹ́gẹ́ bó ṣe hàn nínú àkọsílẹ̀ àwọn ọlọ́pàá, Olúṣẹ́gun gba Abubakar Ọlánrewájú sílẹ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sí ọ̀rẹ́, ṣùgbọ́n oore tí ọmọkùnrin ṣe fún ọ̀rẹ́ rẹ̀ náà padà di ibi pẹ̀lú bó ṣe fi oore ọ̀hún sú ní ṣíṣe, tó sì lọ́ọ́ jí fóònù rẹ̀ pẹ̀lú power bank àtàwọn èròjà mìíràn. Ló bá tún fi fóònù yìí kan náà kówó nínú àkáǹtì báǹkì ẹ̀ tó sì lọ́ọ́ fi ta tẹ́tẹ́. Nígbà tí ọwọ́ tẹ̀ ẹ́ ló jẹ́wọ́ pé lóòótọ́ lòun jẹ̀bi ẹ̀sùn olè tí wọ́n fi kan òun. Adájọ́ Gbadéyan Kamson gba béèlì afurasí yìí, ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 24 oṣù kẹwàá ọdún yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.